Aláròye máa wí o.
Ọlánrewájú di kọmíṣánná ọlọ́pàá tuntun nípìnlẹ̀ Èkó. Tìlù tìfọn làwọn agbófinró fi kọ́gàá ọlọ́pàá tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sípìnlẹ̀ Èkó, CP Ìṣọ̀lá Ọlánrewájú. Òun ló gbaṣẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Adégòkè Fáyọ̀adé tí í ṣe kọmíṣánná ìpínlẹ̀ náà tẹ́lẹ̀. Òun ló sì máa jẹ́ kọmíṣánná 40 tó ti jẹ́ nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí níléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè yìí kéde ìyànsípò Ọ̀gbẹ́ni Ìṣọ̀lá Ọlánrewájú gẹ́gẹ́ bíi kọmíṣánná tuntun. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé CP Adégòkè Fáyọ̀adé ga sípò igbákejì ọ̀gá ọlọ́pàá, Assistant Inspector General AIG, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 tó wà ní Oníkàn nípìnlẹ̀ Èkó. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí eléyìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé òdú ni kọmíṣánná tuntun ọ̀hún lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, pàápàá jù lọ nípìnlẹ̀ Èkó, nítorí pé àìmọye ọdún ló ti lò lẹ́nu iṣẹ́ nípìnlẹ̀ náà kó tóó di kọmíṣánná ọlọ́pàá báyìí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìyànsípò náà sọ pé ọdún 1992 lọ́lánrewájú darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Kó tóó bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá ló ti kàwé gboyè BSc nínú ìmọ̀ geography, ó sì tún gboyè gíga mi-ín, ìyẹn MSc, nínú àwọn ẹ̀kọ́ níléèwé gíga Fásitì Ìbàdàn. Gbàrà tó darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá ló ti ń kó onírúurú ẹ̀kọ́ nípa iṣẹ́ agbófinró ńlẹ̀ yìí àti lókè òkun. Èyí sì wà lára àwọn ohun tó sọ ọ́ dògbóǹtarìgì ọlọ́pàá báyìí. Yàtọ̀ sí Fásitì Ìbàdàn tó ti kẹ́kọ̀ọ́ gboyè, ó tún kẹ́kọ̀ọ́ láwọn iléèwé ọlọ́pàá nípìnlẹ̀ Jos àti làbújá. Bákan náà ló ti ṣiṣẹ́ láwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó lágbára gidi. Nínú oṣù kínní ọdún 1996 sí oṣù keje ọdún 2002 ló fi ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan tí wọ́n ń pè ní 20 PMF nìkẹ́jà nípìnlẹ̀ Èkó. Láàrin oṣù kẹjọ ọdún 2002 sí oṣù keje ọdún 2005, ó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá SDQ Commander 23 PMF ẹ̀ka tìpínlẹ̀ Èkó kan náà. Ó kẹ́kọ̀ọ́ gboyè níléèwé ọlọ́pàá lọ́dún 2011 nílùú Enugu. Lọ́dún 2013 ló fi wà níléèwé ọlọ́pàá nípìnlẹ̀ Kánò. Lọ́dún 2019 sí 2021 ló fi kẹ́kọ̀ọ́ níléèwé ọlọ́pàá nípìnlẹ̀ Jos. Bákan náà ló ti fìgbà kan dípò DPO tẹ̀sán Sabongida Ọ̀rá nípìnlẹ̀. Bákan náà ló ti fìgbà kan dípò DPO tẹ̀sán Sabongida Ọ̀rá nípìnlẹ̀ Edo mú, DPO tẹ̀sán Ìbàrà nípìnlẹ̀ Ògùn kan náà. Ní tìpínlẹ̀ Èkó, ó sì fìgbà kan dípò DPO tẹ̀sán Gowon Estate mú, DPO tẹ̀sán Ìbẹ̀jú-Lẹ́kì, DPO tẹ̀sán Ajah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alūkkóró tí wàá rọ àwọn aráàlú pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kọmíṣánná tuntun ọ̀hún kó lè ríṣẹ́ náà ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.